سمعت قول الله في القرآن: لا تقنطوا من رحمة الرحمن. ألا سمعت قول الله في القرآن:
لا
تقنطوا من رحمة الرحمن. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته.
Abẹ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Lẹ́yìn ìgbà tá a ti forúkọ rẹ̀ wá ṣọ́kù lọ́dẹ̀ èṣù ẹni ẹ̀kọ́ ẹni ègbé, àwa kí ẹ̀yin ẹrú sin Ọlọ́run ọba nù Islam pé àlàáfíà Ọlọ́run ọba, ìbùkún Ọlọ́run ọba, orí àjẹjẹ tọ́ Ọlọ́run tí ń ṣe àlùbáríkà kó má ṣe lámà ẹbẹ́ nìkankan wa gbé.
We seek Allah's refuge from Shaitan the accursed in the name of Allah, the most beneficent, the merciful. May the peace and blessings of Allah be upon every one of us.
إن الله لا يغفر الذنوب جميعا.
Dájúdájú Ọlọ́run ọba, ọba tí ò ní ṣaláì má máa foríjì gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá tẹ́rú bá ń ṣẹ̀ lópin ìgbà tẹ́rú náà tó bá ti ń wọ́ Ọlọ́run lálá foríjì.
Verily, Allah subhanahu wa ta'ala forgives all sins.
لعل بعض الناس يتهاونون بعبادة الله كإضاعة الصلاة من أجل كثرة الذنوب أو يقنطون من رحمة الغفار الستار.
Ó ṣe ṣe ká máa rápọ̀ kan náà àwọn ènìyàn tí wọn ò ní máa kírun déédéé, àbí kán tiẹ̀ máa kí kán máa wá ara láre. Tá bá wá béèrè lọ́wọ́ wọn kí ló tó fi ń ṣe báyìí, wọ́n máa ní pé ẹ̀ṣẹ̀ àwọn pọ̀, àwọn ti já kan pé Ọlọ́run lè foríjì mi. Irú àwọn báyìí wọ́n ti gbàgbé pé kí ni Ọlọ́run ọba, ọba tí ń foríjì ni, ọba tó tún bo àṣírí èèyàn ni.
Probably we might be seeing some of us that neglect five daily prayer or the despair of the mercy of Almighty Allah subhanahu wa ta'ala. And if you should ask them, "Why are you doing all this?" They will tell you because our sins are very much.
فأبشروا يا عباد الله، لقد قال الحق المبين في محكم تنزيله حيث يقول: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
Tá bá wá rí àwọn tí wọ́n ń ṣerú nǹkan báyìí, ẹ jẹ́ á ta wọ́n lólobó, ká sọ fún wọn wípé kí ni kí wọ́n má já kan. Ọlọ́run ọba àlékiọlá ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ Quran tí ń sọ báyìí wípé ìrẹ́ ànábì, máa sọ fún àwọn ẹrúsìn mi, àwọn tí wọ́n ń dá ẹ̀ṣẹ̀, tí wọ́n ń ṣe àṣejù lórí ẹ̀mí ara wọn, sọ fún wọn kí wọ́n má já kàn kó níbi ìkẹ́mi Ọlọ́run ọba. Dájúdájú èmi Ọlọ́run ọba máa ń foríjì gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá, ọba aláforíjì ni mí, ọba tí ń kẹ́ni ni mí.
So do not despair of the mercy of Almighty Allah, because Allah subhanahu wa ta'ala says in the Holy Quran, "O my servants, those who have acted extravagantly against their own souls, do not despair against from the mercy of Almighty Allah subhanahu wa ta'ala. Surely Allah forgive the faults altogether. Surely Allah is the forgiving and Allah is the most merciful."
إخوة الإسلام، فاستغفروا ربكم وتوبوا إلى الله مولاكم قبل أن يأتيكم هادم لذات.
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba lódodo, ẹ jẹ́ á sáré tètè lọ síbi ìwọ Ọlọ́run láláforíjì, ká sì máa túbá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba síwájú kí nǹkan nì tí ń wọlé adùn kó tó dé wá bá wa tí ń ṣe kú.
So my dear brothers and sisters in Islam, let's seek the repentance of Almighty Allah before the destroyer of pleasure visits us.
تعالوا معي إلى قوله صلى الله عليه وسلم عن عبد الله بن عمرو رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم: إن الله لا يقبل توبة العبد ما لم يغرغر.
Ẹ jẹ́ á tẹ́tí gbọ́ àdísì táfàwà Abdullahi ibn Amr tó gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ó ní Ànábì sọ wípé Ọlọ́run ọba àlékè ọlá kò ní ṣaláì má foríjì ẹrú rẹ̀ lópin ìgbà tó bá ń tọrọ àforíjì tẹ́mi ò sì tí ì bọ́ lára rẹ̀.
This hadith was narrated from Abdullah ibn Amr. The Prophet of Allah subhanahu wa ta'ala said, Allah subhanahu wa ta'ala accepts the repentance of his slaves so as long as the death rattle has not yet reached his throat.
وختاما نقول: اللهم صل على محمد وآل محمد وسلم. آمين.
Amen.